ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ó dá wáyé lásán bí ẹranko, ọba tó dá wa nítorí nítorí, ọba tó dá wa nítorí ìjọsìn, ọba tó dá wa nítorí pé ká lè máa jọ́sìn fún, nítorí jíjọ́sìn tiwa la fi yàtọ̀ sáwọn ẹranko. Ọba tó dá wa nítorí ẹ̀sìn yìí, ọba náà la kí, ọba náà la yìn, ọba náà la fògo fún. A wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad, ẹni Ọlọ́run dá, ó dá, ó sì gbé ẹ̀sìn Ìsìlámù yìí, ó sì gbé e fún. Ó ní lọ fi ẹ̀sìn yìí lọ fi jíṣẹ́ sáyé, lọ fi jíṣẹ́ fáwọn èèyàn, fi jíṣẹ́ fáwọn àlìjànú. Ẹni bá wá tẹ̀lé ìrẹ́ ànábì níbi iṣẹ́ tó bá jẹ́ fún wọn, tó bá já sí pé èèyàn ló bá jẹ́ pè rẹ lórí iṣẹ́ yìí, àbí àlìjànú ló jẹ́ pè rẹ lórí iṣẹ́ yìí, èmi Ọlọ́run máa san nítọ̀hún lẹ́san rere bó bá dálé kìyámà. Àmọ́ ẹni tó bá wá kọ̀, tí ó bá gba iṣẹ́ tó jẹ́ fún, tí ó gbà á gbọ́, àbọ̀ gbà á gbọ́ kò wá ṣe é, irú ẹni tọ̀hún náà máa jẹun níyà níjọ́ àlìkìyámà. Ìyà tí màá fi jẹ nítọ̀hún, ẹni tọ̀hún gan tí bá ń jìyà yìí kò ní lè láǹfààní àti ròyìn ìyà yìí fẹ́lòmíì. Ànábì tọ́lọ́hun gbé, ànábì tọ́lọ́hun rán níṣẹ́ yìí sáyé, Ọlọ́run ò má ṣà bá wa kẹ́ ànábì, má ṣà bá wa gẹ̀ ànábì, àtàwọn aráalé ànábì, àtàwọn sàábé ànábì, àti àwọn ọmọ bíbí ànábì, àti gbogbo àwọn aráalé rẹ̀ tí wọ́n gbà fún títí lọ dijọ́ alkiyama. Ọlọ́run má ṣe jẹ́ kálkiyama dá fẹ́nìkọ̀ọ̀kan wọn. Bọ́lọ́run bá ti wá ń kẹ́ ànábì, tọ́lọ́run bá ti ń gẹ ànábì, Tí ń kẹ́ àwọn ará ilé ànábì, tí ń gẹ̀ àwọn ará ilé ànábì, tí ń kẹ́ àwọn sàábẹ́ ànábì, tí sì ń gẹ̀ wọ́n. Gbogbo àwọn èèyàn tiwa náà láwọn abíni, àwọn atọ́ni, àwọn òre ni tọ́lọ́hun lò ní sábàbí fáwa náà láyé. Ọlọ́run ò má ṣàì jẹ́ kí ẹni tó ti ṣaláìsí nínú wọn, Ọlọ́run ò má ṣàì jẹ́ kí inú sàárè àti gbangba kìyámọ̀ kó dáa fún, kó sì dùn fún. Àwọn abíni atọ́ni tá a wí wọ̀nyí, gẹ́gẹ́ bẹ́mi tí máa wí náà ni àwọn òbí wa méjèèjì náà ni ìyá tó bí ẹnì kọ̀ọ̀kan wa àti bàbá tó bí wa. Àwọn òbí wọ̀nyí wọ́n jìyà lórí wa níbi bíbí, níbi títọ́. Gbogbo ẹni tí bá ń bẹ láyé nínú wọn, ìdẹ̀kùn ayé, ìgbádùn ayé, Ọlọ́run má jẹ́ máa bá ń nawọ́ rẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wọn. Má jẹ́ kí wọ́n má dààmú ayé, má jẹ́ kí wọ́n má wàhálà ayé. Ẹni tó ti wá lọ nínú àwọn òbí wa wọ̀nyí, ní bàbá ni, ní ìyá ni, bàbá ni fẹ́lòmíì, ìyá ni fẹ́lòmíì, bàbá àti ìyá ni fẹ́lòmíì, ẹlòmíì ẹ̀gbọ́n bàbá, ẹlòmíì àbúrò ìyá, gbogbo ọ̀nà tá a gbà tá a fi ní òkú lọ́run lẹ́yìn àwọn òbí wa, Ọlọ́run ò má ṣe bá wa kẹ́ gbogbo wọn o. Ọlá ìjẹ́ kan ṣo Ọlọ́run, Ọlọ́run wọlá pé ò pé méjì, nínú àìpé méjì rẹ náà ló fi tètò, ló fi dá yé, ló fi dá sánmọ̀ síbẹ̀, ló sì fi dálẹ̀, lọ wá dá àwa tá ń lo orí ilẹ̀, tá ń lo abẹ́ sánmọ̀. Ọlọ́run má ṣàwọlá bẹ́ẹ̀ gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti lọ àlìkìyámọ̀, Ọlọ́run dákun jẹ́ kálìkìyámọ̀ dáa fún wọn. Lẹ́yìn wá gbà náà, àwọn kan ló tọ́ wa, báwọn tó bí wa lẹ́yìn ìgbà tí wọ́n bí wa tí wọ́n ò bá rẹ́ni tọ́ wa, tọ́ka wa sídìí nǹkan re, àwa náà ní lè wúlò fáwọn òbí, a ní lè láǹfààní àti wúlò fáwọn òbí wa lójú ayé wọn. Báwọn tó tọ́ wa, tó rè wá, tí wọ́n tọ́ wa sọ́nà, bọ́lọ́hun ò bá lò wọ́n lórí sábàbí ire fún wa ni, àwa náà a ní lè wúlò fáwọn òbí wa lẹ́yìn ìgbà tí wọ́n kó láyé, a ní lè láǹfààní. Nítorí pé kí ni àwọn ọ̀gá wa, àwọn àfáà wa, àwọn tó kọ́ wa ní mímọ̀, tó kọ́ wa ní ìmọ̀ Alukùránì, tó kọ́ wa ní ìmọ̀ súnà Ànábì wa Muhammad, tí wọ́n fọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n fi yó wa, tí wọ́n fi bọ́ wa, tá a fi mọ̀ ọ̀tún yàtọ̀ sósì, tá a fi mọ̀ yí pé ọmọ ní láti ṣe dáadáa fóbi ni, ọmọ ní láti ṣe dáadáa sínú ẹbí ni, ọmọ ní láti ṣe dáadáa sínú ìlú ni, ọmọ ní láti ṣe dáadáa sórílẹ̀-èdè ni, ọmọ ní láti ṣe dáadáa fẹ́ni tó mọ̀, ọmọ ní láti ṣe dáadáa fẹ́ni tí ó mọ̀, ọmọ ní láti jìnnà sáìdá. Àwọn ẹni tó fi kinní yìí mọ̀ wá náà ni àwọn àfáà wa, àwọn ọ̀gá wa, àwọn tí wọ́n ti lọ alìkìyámọ̀ nínú àwọn àfáà wọ̀nyí, bẹ̀rẹ̀ látòrí àwọn tó kọ́ wa ní alif bá tá tha nínú ìlú wa tí wọ́n bí wa sí, tí wọ́n ti lọ. Ọlọ́run ò má ṣe bá wa kẹ́ni kọ̀ọ̀kan wọn, má ṣe bá wa gẹ̀ wọ́n. Gbogbo ará ilé tiwọn náà tó ti lọ tẹ̀lé wọn níyàwó fẹ́lòmíì àti gbogbo ọ̀nà tẹ́nì kọ̀ọ̀kan fi nókù lọ́hùn, Ọlọ́run ò má ṣe bá wa kẹ́ àwọn afá, kó kẹ́ àwọn òbí àwọn èèyàn tiwọn náà títí ń bẹ pẹ̀lú wọn lọ́hùn. Má ṣe wọlá dáadáa tí wọ́n ṣe fún wa táwa náà fi ń wúlò sáyé lónìí. Nínú àwọn àfáà wọ̀nyí náà ni àwọn bàbá wa àfáà, àwọn àfáà olùmọ̀ tí ń pàṣẹ fáwọn olùmọ̀ náà ni àwọn bàbá wa Fadilatu Sheikh Shitu Thani, bàbá wa àgbà tí wọ́n dá markazi ìlú Sakété lẹ̀, tí gbogbo ayé fi ń kó ní gun mẹ́rẹ̀ẹ̀rin ayé tí wọ́n wá mú mi mímọ̀ ń bẹ̀. Ọkùnrin ń wábẹ̀ wá mú mi mọ̀, obìnrin ń wábẹ̀ wá mú mi mọ̀, táwọn náà ń bomi mọ̀ ń bẹ̀, táwọn náà ń lọ fún àwọn aráalé wọn àtàwọn aráàlú wọn mu.
Bàbá wa náà tí wọ́n dá agbo yìí lẹ̀, wọ́n ti lọ, ọdún mọ̀ ti ta sí díẹ̀. Ọlọ́run má ṣe bá wa kẹ́ bàbá wa, bàbá Ṣítù Sáni, má ṣe bá wa gẹ̀ wọ́n, má ṣe wọlé iṣẹ́ olóore tí wọ́n gbé kalẹ̀ tí ń bí mímọ̀ lójoojúmọ́, tí ń gbé ìdàgbàsókè bá ìsìlámù lójoojúmọ́. Ọlọ́run má ṣe wọlá ilé kéwù yìí, má ṣe jẹ́ kálíkì àmọ̀ dáa fún àwọn bàbá wa. Bẹ́ẹ̀ náà látúnṣe ládùúrà fún ọmọ wọn, bàbá wa Ahmad Al-Fatih Shitu Thani, tí wọ́n jẹ́ khalifa lẹ́yìn ìgbà tí bàbá wa Shitu Thani tí wọ́n lọ. Àwọn náà wọ́n mọ̀ ti lọ, àwọn náà ti lọ nísìn, ọjọ́ mọ̀ ti ń ta sí díẹ̀díẹ̀. Má ṣe wọlá gbogbo àwọn ọmọ ọlọ́mọ, àwa ọmọ ọlọ́mọ tí wọ́n mẹyẹ tó ṣu wá, tí wọ́n sì dúró tì wá, tí wọ́n kọ́ wa ní mímọ̀, tí wọ́n tún náwó ọwọ́ wọn fún wa, fi fún wa jẹ, títí tí àwọn náà fi wọlé Ọlọ́run bá lọ, tí wọ́n fi wọlé Ọlọ́run bá sùn. Ọlọ́run má ṣe jẹ́ kálíkì àmọ̀ dáa fún wọn. Bẹ́ẹ̀ náà ni a ṣàfiṣàdúrà fún gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ ní Markaz, tí wọ́n ti kú. Ọlọ́run dákun jẹ́ kálíkì àmọ̀ dáa fẹ́ni kọ̀ọ̀kan wọn. La hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, bẹ́ẹ̀ ọ̀gá bá lọ, ọ̀gá ní tún kù lẹ̀. Àwọn ẹni ire wọ̀nyí sì tán lẹ̀. Bí wọ́n bá lọ, wọn á tún ṣẹ́kù sáyé. Àwọn tí ń jẹ́ àwọn ọ̀gá wa lónìí, tá ń rí wọn láàrin ọ̀sẹ̀, tá ń rí wọn láàrin oṣù, tá ń rí wọn bá àtẹ̀ rí wọn lójú, bá bá fẹ́ pè wọ́n, á pè wọ́n pẹ̀lú tẹlifóònù, ìgbà á kí wọn. Àwọn àfáà náà wọ́n pọ̀ láyé lónìí láwọn tó kọ́ wa ní mímọ̀. Ọlọ́run ò má ṣe jẹ́ káyé dá fẹ́ni kọ̀ọ̀kan tiwọn náà o. Alákọ̀ọ́kọ́ wọn náà ni àfáà, ọmọ àfáà, bàbá àfáà náà ni bàbá wa Dr. Abdulhamid Shitu Thani, tí ń jẹ́ bàbá markazi tòní, mùdírù markazi tòní nílùú Sàkété. Ọlọ́run má ṣe jẹ́ rí bàbá pẹ́, má ṣe jẹ́ rí wọn jìnnà. Bẹ́ẹ̀ náà mo ṣe ládùúà fún àbúrò wọn tí ń jẹ́ wakilu markaz, tí wọ́n tún padà ń jẹ́ olùdarí àgbà ní Sunna TV Yorùbá tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Talẹ́nitọ̀hún náà ni àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani. A máa kí wọn, a máa yìn wọn bí wọ́n ṣe ń bójútó markaz tí wọ́n ń kọ́ àwọn ọmọ ọlọ́mọ lẹ́kọ̀ọ́ lọ́hùn. Bẹ́ẹ̀ náà ni wọ́n tó ń bójútó Sunna TV Yorùbá ní Kòtónú ń bí yìí. Wọ́n sì ń lọ, wọ́n ń bọ̀. Ọlọ́run o, ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, Ọlọ́run dákun jọ̀ọ́ máa bẹ pẹ̀lú wọn o lọ́sàn-án lóru, àlọ́ àbọ̀ wọn kó máa dáa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn wá gbà náà, èmi a máa sọ pé ẹni bá ṣe eré ká wí fáyé, káwọn ẹni tó yẹ kí wọ́n ṣe rú ẹ̀ tí wọ́n ń gbàgbé, kí wọ́n lè tara ẹni tá a fọn rere rẹ̀ sáyé, káwọn náà lè tara abẹ̀ kẹ́kọ̀ọ́. Kí ni mo mí ní pẹ̀lú gbólóhùn yìí? Bí iléeṣẹ́ Sunna TV Yorùbá bí bá ń jẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá ní Benin nílùú Kòtónú tá a wà yìí, kò déédéé máa dábẹ́. Èèyàn ló mú iléeṣẹ́ yìí lọ́wọ́, èèyàn ló ní kí iléeṣẹ́ yìí máa jẹ́ iléeṣẹ́ lẹ́yìn ìgbà tọ́lọ́run bá pàṣẹ bẹ́ẹ̀ tán. Èèyàn lọ́lọ́run tún ń lò lórí sábàbí mímọ abẹ iléeṣẹ́ yìí. Táwọn làwọn ẹni tọ̀hún tí wọ́n náwó wọn tọ̀sán tòru sí iléeṣẹ́ yìí náà ni àwọn ọmọ bàbá wa Saifuddin Saka Àríkọ́ṣe. Àwọn ọmọ tí bàbá yìí bí wọ́n mọ̀ pọ̀. Bàbá Saifu Saka Àríkọ́ṣe, àwọn ọmọ tí wọ́n bí wọ́n mọ̀ níye. Àpapọ̀ àwọn ọmọ náà wọ́n wá ń ṣe mítínì láàrin ara wọn yìí pé kí la lè mọ́ fowó wa ṣe fáyé fún Islam tí gbogbo tí ń jẹ́ mùsùlùmí jákèjádò ìgún mẹ́rẹ̀ẹ̀rin ayé tí wọ́n fi máa ráǹfààní jẹ lára owó tá a ní. A láǹfààní àti kówó lọ Amẹ́ríkà lọ fi ṣe sàárà. A lówó, a láǹfààní àti kówó wa lọ London lọ fi ṣe sàárà. Ìlòmẹ̀ tó súnmọ́ wa légi imú wa ń bí yìí, Àlàǹfààní àti lọ ọbẹ̀ lọ pín owó fún wọn pé a mọ̀ fẹ́ ṣe sàárà fún yín nínú dúkìá wa. Nàìjíríà tí ń bẹ nítòsí wa légi imú wa ń bí, àlàǹfààní àti wọbẹ̀ lọ pín owó fún gbogbo àwọn tí ń bẹ ń bẹ. Kí la wá lè ṣe tó já sí pé àǹfààní rẹ̀ yóò mọ kárí ayé nínú ìbá owó tí Ọlọ́run ṣe fún wa yìí, táwa náà á fi mọ fọn rírì Ìsìláàmù sáyé níbà dúkìá tí ń bẹ lọ́wọ́ wa? Nígbà àwọn ọmọ yìí tí wọ́n ṣe mítìnì láàrin ara wọn, wọ́n wá rí i pé ìyìn táwọn lè ṣe tí ó fi mọ káǹfààní rẹ̀ yóò kárí ayé náà ni pé káwọn lọ gbélé iṣẹ́ Sunna TV Yorùbá, káwọn kówó tàwọn, káwọn dojú ẹ̀kọ́ bẹ̀. Gbogbo ọlá tọ́lọ́hun fún àwọn, káwọn dojú ẹ̀kọ́ bẹ̀. Gbogbo iyì tọ́lọ́hun fún àwọn, káwọn da iyì náà bobẹ̀. Gbogbo mímọ́ èèyàn táwọn méèyàn ní òdiwọ̀n báwọn ṣe mọ èèyàn láyé yẹn, connaissance, káwọn tún gbé connaissance tàwọn nì náà, káwọn tún dojú ẹ̀kọ́ ilé Sunna TV Yorùbá yìí. Gbogbo tọ́lọ́hun fún àwọn lágbára, lówó ni, ní ìmọ̀ èèyàn ni, káwọn gbé káwọn fi jí Sunna TV Yorùbá kó ba lè máa jẹ́ àǹfààní fún gbogbo ayé nígbà tí wọ́n bá ti ń wò. Àwọn ọmọ wọ̀nyí wọ́n wá ló dá wáàsí ní kí Sunna TV Yorùbá kó máa gbé jáde àtọ̀sán àtòru. Bí bá ti ń jáde lọ́sàn àtòru, gbogbo ohun tí ó máa jẹ ní owó, àwọn dúró àpapọ̀ àwọn bàbá Sẹ́fù Sàká Àríkọ́ṣe wọn láwọn dúró láti máa náwó sídìí Sunna TV Yorùbá àti gbogbo ètò tí ó máa jáde bẹ́ẹ̀ létò Islam. Gbogbo àwọn ọmọ wọn yìí, Ọlọ́run mọye wọn, ó mọ òǹkà wọn, ibi tí wọ́n dé, òǹkà wọn nígbà tí bàbá ń bẹ láyé, Ọlọ́run mọ̀. Nígbà tí bàbá kò láyé tán, ibi tí wọ́n ti tún pọ̀ dé lọ́mọ àtọmọ ọmọ, Ọlọ́run mọ̀ wọ́n. Gbogbo àpapọ̀ àwọn ọmọ náà látòkè délẹ̀, Ọlọ́run máa fi ọlá kún ọlá wọn, Ọlọ́run kó máa fi owó kún owó wọn. Àlàáfíà ara wọn, má jẹ́ kálàáfíà náà di àfẹ́kù. Gbogbo owó tí ń bẹ lọ́dọ̀ wọn yìí, má jẹ́ kí ọmọ náà fi wá làáfíà wọlá pé wọ́n ti náwó náà sí di Islam. Wọ́n wá ná fún Islam Benin nìkan, wọ́n ná fún Islam gbogbo àgbáyé. Ọlọ́mọsà ìwọlá bẹ́ẹ̀, má ṣe wọ́n lẹ́ni tí a mọ̀ rù káàkiri lọ wá làáfíà fún. La hawla wala quwwata illa billah. Àmọ́ a dárúkọ díẹ̀ nínú àwọn ọmọ náà, káwọn tó kù náà wọ́n máa bẹ lábẹ́ àwọn tá a bá dárúkọ, nítorí pé bàbá ní ká máa dárúkọ gbogbo wọn, àsìkò ó lọ. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ọmọ yìí léyìí tí mo rántí náà ni Abdulrazak Saifuddin Saka Àríkọ́ṣe. Bẹ́ẹ̀ ni bàbá wa kejì Yakub Seifu Saka Àríkọ́ṣe. Bẹ́ẹ̀ lẹ́yìn lẹ́nì kẹta Musa Saka Seifu Saka Àríkọ́ṣe. Gbogbo àwọn tó kù tí mi ò rántí àbí n bá rí kí n máa dáa nísìn, bóyá màá gbàgbé àwọn ẹnìkan. Àwọn mẹ́ta ta tí mo dárúkọ yìí, mo fi dárúkọ gbogbo àpapọ̀ àwọn ọmọ bàbá Seifu Saka Àríkọ́ṣe. Mo sì fi ṣàdúrà fún yín pé níwájú níwájú lẹ́ẹ̀ máa lọ níbi ọlá, níwájú níwájú lẹ́ẹ̀ máa lọ níbi ipò. Ọlá yín ò ní dọ́lá rẹ́yìn, ọlá yín ò sì ní takú síbi tó dé. Ẹ máa tẹ̀síwájú sí níbi ọlá ni. Ọlá hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá yìí, a kí àwọn náà. Ìmọ̀ táwọn náà mọ̀ tí òbí tiwọn náà náwó lé wọn lórí fún làwọn náà wá ń lò nínú iléeṣẹ́ yìí. Ẹni tí ń bójútó kámẹ́rà tí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lé tẹ́ fi ń láǹfààní àti máa rí wa, a kí ẹ nítọ̀hún. Gbogbo àwọn tí ń bójútó kámẹ́rà, ọwọ́ yín, làákàyè yín, àdánwò ò ní bá a láéláé. Mùsíbà tí máa bá ọwọ́ tọwọ́ ò fi rọ tí ò ní ṣiṣẹ́ mọ́, Ọlọ́run dákun má jẹ́ ó bá ọwọ́ yín. Iṣẹ́ làákàyè ní iṣẹ́ tẹ̀ ń ṣe, làákàyè yín ò ní dojúrú láéláé. Mo wá lọ sọ́dọ̀ àwọn tí ń bẹ lójú ẹ̀rọ lọ́hùn tí wọ́n ń sún sọ́tún tí wọ́n ń sún sósì tẹ̀ fi ń rí àwòrán ńlé pẹ̀lú rọrùn. Àwọn náà ọwọ́ ni wọ́n fi ń tẹ̀ ẹ́, ọwọ́ tí wọ́n náà ò ní rọ. Làákàyè kan làwọn náà ń rò ní wọ́n fi ń sún sọ́tún náà fi ń sún sósì. Làákàyè wọn kò ní yẹ̀, làákàyè wọn ò ní bàjẹ́. Ọlọ́lá hawla wala quwwata illa billah. In tí wọ́n ń jẹ́ àlùbáríkà látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá mi pèsè rẹ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ yìí. Ọlọ́lá hawla wala quwwata illa billah.
Naam, lẹ́yìn ìgbà tá a ti kí gbogbo àwọn ẹni tí okú tọ́ sí, lẹ́yìn ìgbà tá a ti kọ́kọ́ kí Ọlọ́run, tọ́píkì tí wọ́n ní ká yànnàná rẹ̀ lónìí náà ni darakatu nari. Lárúbáwá ń sọ yí pé tọ́píkì yìí darakatu nari, ìyẹn ni pé ìpele iná. Nítorí ọjọ́ òní tá a wá ṣe wáàsí, wọ́n ní ká ṣe wáàsí nípa iná àlìkìyámà àti orúkọ tí wọ́n ń pe iná nínú Alukurani àti súnà ànábì, àti pé ìròyìn wo ní ń bẹ fún iná. Lẹ́yìn wágbà náà, oúnjẹ wo làwọn tó wọnú iná, oúnjẹ wo ni wọ́n fẹ́ jẹ? Àti wí òyìn àti wí wá lọ́jọ́ òní. Nísìn àwọn elétò Sunna TV Yorùbá wọ́n wá ní lónìí o, darakatu nari, ìpele iná. Ṣé ìpele kan tó náà ni iná? Ṣé kàtẹ́gòrí kan tó náà ni, àbí wọ́n ní agbára jura wọn lọ? Ǹjẹ́ ní ká yẹ̀yìn náà rẹ̀ lónìí nù. Ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan tó tún ní ká tún yànnà náà rẹ̀, libasu ahli nar, àwọn ọmọ tó bá wọnú iná, àwọn aláìgbọràn tí wọ́n bá wọnú iná, aṣọ òní wọ́n fẹ́ wọ̀? Ọjọ́ òní aṣọ oúnjẹ tí wọ́n fẹ́ jẹ. Nínú tọ́píkì eléyìí, aṣọ òní wọ́n fẹ́ wọ̀ àwọn ọmọ iná, aṣọ wo láṣọ wọn nínú iná náà? Masakinu ha, ibo ni bùgbé wọn? Àwọn tó bá wọnú iná, ibo ni bùgbé wọn? Èyí tó tún kún báyìí tá a tún fẹ́ yànnà náà rẹ̀ náà ni wàkúdù ha, àwọn wo la fẹ́ fi máa kó náà náà? Àwọn wo ló fẹ́, ṣé igi ayé la fẹ́ fi dáná náà ni, àbí àwọn wo la fẹ́ fi dá iná ọ̀hún? Igi wúwẹ́ ni àbí igi ńlá? Igi màdìríyé ni àbẹ́wò ní bẹ̀? Àbí àwọn wo àbábáwọn kí la fẹ́ fi dáná ọ̀hún? Àwọn tọ́píkì tá a fẹ́ yànnà náà rẹ̀ lónìí nù. Gbogbo tọ́píkì wọ̀nyí, tọ́píkì kọ̀ọ̀kan ń bẹ lọ́kẹnu, àwọn elétò sì mú gbogbo rẹ̀ wọ́n pàápọ̀ fún wa. Èyí tásìkò bá gbà wá láyè ń bẹ̀ á wí. Gbogbo èyí tá a bá wí ń bẹ̀, kọ́lọ́hun kó jẹ́ kí ó ṣe èmi tí mo wí kó ṣe mí láǹfààní. Ẹ̀yin náà tẹ́ wà nílé tẹ́ ń gbọ́ mi, èyí tẹ́yin náà bá gbọ́ ń bẹ̀, kọ́lọ́hun jẹ́ ó ṣe yín láǹfààní. Naam, darakatu nar. A sọ fúnra wa yí pé Ọlọ́run dá wa wáyé yí pé ká wá sin òun. Gbogbo ẹni bá gbọ́ tó bá tẹ̀lé ní tọ́lọ́run wí, ó di dandan pé kọ́lọ́run kó san ẹni tọ̀hún lẹ́san. Wípé a mo tiẹ̀ pàṣẹ, ó sì mọ̀ mí ní adáni, ó sì mọ̀ mí ní aláṣẹ, ó sì mọ̀ mí lọ́gàá ayé, mo wá pàṣẹ fún ẹ, ó sì tẹ̀lé àṣẹ náà, ó di dandan kí n san ọ́ lẹ́san. Kí ni ẹ̀san tọ́lọ́run fẹ́ san ẹni tó bá gbọ́ràn sí ọ̀gá ayé tí ń ṣe Ọlọ́run tó pàṣẹ fáyé? Kí ni ẹ̀san tọ́lọ́run ní òun ó san ẹni tọ̀hún? Náà ni àlìjánà. Gbogbo ẹnikẹ́ni tí ó bá sì tàpá tó kọ̀, tó mú àṣẹ Ọlọ́run tó dáa dànù, tó ní tòun lòun ó ṣe, tó jẹ́ ìfẹ́ inú ara ẹ̀ ní ń tẹ̀lé, kò tẹ̀lé mo wí tọlọ́run, kò tẹ̀lé àṣẹ tọlọ́run, kò tẹ̀lé àṣẹ ànábì, ìyìn tí ìfẹ́ inú rẹ̀ ń wí ní ń tẹ̀lé, ìyìn tí làákàyè rẹ̀ ń sọ fún ní ń gbọ́ ní ń tẹ̀lé, ẹni bá lè dánrú ẹ̀ wò tó mú tọlọ́run tó dà sẹ́gbẹ̀ẹ́ kan, Ọlọ́run ní irú ẹni bẹ́ẹ̀ náà kò ní lọ láì gbẹ̀san, màá san òun náà lẹ́san. Kí ni ẹ̀san tí Ọlọ́run lòun pèsè kalẹ̀ fún gbogbo ẹni tí ó bá gbọ́ àṣẹ tòun tó dànù? Ẹ̀san tọ́lọ́run lòun fẹ́ san irú ẹni tọ̀hún náà ni anar, náà ni iná. A sì ń ṣàlàyé fúnra wa yín pé kí là ń pè ní iná. A sọ pé hiya darun azab, Òun ni ilé kan tí Ọlọ́run ọba tó pè é ní ilé ìyà, ilé ìyà, ilé ìyà ni. Allati a'adaha Allahu liman asa, tọ́lọ́run ọba tọ́jú rẹ̀ kalẹ̀ fún gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣe Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣe Ọlọ́run lọ́lọ́run lóhun tọ́jú ilé náà kalẹ̀ fún, tá ń pè ní ilé iná. Ilé iná yìí ilé ìyà ni. Ilé iná yìí ilé ìdààmú ni. Ilé iná tá a wí yìí lálùkìyámọ̀, ilé tí ẹ̀dá kábàámọ̀ pé ha, ìbá tiẹ̀ ti mọ̀ ìyìn tí wọ́n ń wí fún mi láyé, ìbá tiẹ̀ ti mọ̀ kí n ti ṣe é. Ilé téèyàn ti mọ̀ kábàámọ̀ ni. Ọlọ́run dákun má jẹ́ àádọ́rùn kábàámọ̀. Iná ilé kan téèyàn ń dé téèyàn ń mọ̀ òótọ́ ni pé yé àti òótọ́ ni wọ́n ń sọ fún mi láyé, èmi ni mi ò gbà. Ọlọ́run má ṣe wá ní adọ́rùn mòótọ́. Annar, iná, àwọn tó bá wọ̀ wọ́n máa jẹ ìyà ń bẹ̀ kánrin kése. Àwọn àfáà wa ń béèrè pé iná tá a wí láha darakat, iná mà ní kàtẹgórí, ó ní ìpele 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 ìpele. Iná kò jẹ́ ojú kan ṣo náà. Wọ́n ní bí àárẹ̀ bá ṣe tó ní gbígbin rẹ̀ ṣe máa tó. Àwọn Yorùbá sì sọ fún wa pé béèyàn ṣe lówó tó lèèyàn ṣe máa gbádùn òyìnbó tó. Nítorí pé èmi náà máa wá sọ pé béèyàn bá ṣe ṣe Ọlọ́run ọba tó láyé, bẹ́ẹ̀ lolú ẹ̀ ó ṣe jìyà tó nù ná. Lọ́fà àwọn fi ṣe ń sọ pé linari darakat, iná sẹ́ àfa ìpele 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 ni. Bọ́ ọba ṣe ṣe lọ́hùn tó, bẹ́ẹ̀ ló ṣe jìyà tó. Àtẹ̀mí àti ẹ̀yin àti gbogbo àwa mùsùlùmí nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, Ọlọ́run má jẹ́ á wọná, Ọlọ́run má jẹ́ á jìyà ná. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Ẹ dákun, ẹ jẹ́ á jọ dátọ́mì. Bí n bá ti dátọ́mì, bí n bá ti padà dé, a máa tẹ̀síwájú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bí ẹ̀ṣẹ̀ ọmọ ẹ̀dá èèyàn bó bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni ó ṣe rí ìyà iná tó. Ẹ rí i pé gbogbo àwọn ọlọ́lá ayé tí wọ́n fẹ́ gbádùn ayé, bí wọ́n bá fẹ́ kọ́lé, wọ́n á kọ́ ilé náà, wọ́n á kọ́ ọ ní kàtẹ́gòrí ọ̀tọ̀ọ̀tọ̀. Bó bá jẹ́ sí pé ojú kan náà ni wọ́n fẹ́ kọ́ ọ sí, ni wọ́n fẹ́ kọ́ ọ létàjì, premier étage, ó ní nǹkan tí wọ́n ṣe sínú ẹ̀. Yẹn ìpele àkọ́kọ́, ó ní nǹkan tí wọ́n ṣe sínú ẹ̀. Ìpele kejì, ó ní oríṣi nǹkan tí wọ́n kó sínú ẹ̀. Ìpele kẹta, ó ní nǹkan tí wọ́n kó sínú ẹ̀. Ìpele kẹrin, bí ilé ọ̀hún bó bá ṣe gùn tó, bẹ́ẹ̀ ni wọ́n fi dírẹ́sì ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Èmi náà ń sọ fún ẹ, àwọn àfáà ń sọ fún ẹ pé linari darakat, iná tí ń jẹ́ ilé ìyà tọ́lọ́run bá tọ́jú sílẹ̀ fún gbogbo àwọn tó bá ṣẹ̀, tí ò gbọ́n, gbogbo àwọn tí ò gbọ́ràn sí ẹnu Ọlọ́run, gbogbo àwọn tí ò gbọ́ràn sẹ́nu Ọlọ́run, gbogbo àwọn tí ò gbọ́ràn sẹ́nu Ànábì wa Muhammad, ilé tọ́lọ́run tọ́jú kalẹ̀ láti fi jẹ wọ́n yà, ilé náà láha darakat, ilé náà ní ìpele ìpele o. Èmi a máa wí fún yín pé azabu nari mutafawit, ṣe rí ìyà náà ó ga jura wọn lọ, kìí ṣe bákan náà, nítorí pé ọ̀nà tá a gbà tá a fi ṣe lọ́hùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀ṣẹ̀ ẹlòmíì fúyẹ́ sí tẹlòmíì, ẹ̀ṣẹ̀ ẹlòmíì tóbi ju tẹlòmíì lọ. Ṣẹ́ni tó ṣe ẹ̀ṣẹ̀ kékeré pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó ẹni tó ṣẹ̀ṣẹ̀ ńlá, ṣé ìyà kan náà ni wọ́n jọ jẹ? Láà. Gẹ́gẹ́ bó ṣe já sí pé àlìjẹ́nà gan-an, kàmá káànà lil jannati darajat, àlìjẹ́nà tí àwọn àfáà kan ti ròyìn rẹ̀ fún wa, àlìjẹ́nà pàápàá òun náà ní ìpele.
Òun náà kò ṣe ojú kan ṣo náà. Àlìjẹ́nà pàápàá òun náà ní categories àti ìpele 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 lòun náà níbi ìgbádùn. Bẹ́ẹ̀ sì ni àlìjẹ́nà sì ní ilé ìgbádùn. Ilé ìgbádùn làlìjẹ́nà. Bó ṣe jẹ́ ilé ìgbádùn tó yìí náà, Ọlọ́run ò ṣe é ní ilé ìgbádùn kan ṣo. Ọlọ́run ṣe é ní ìpele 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 ni. Bó o bá ṣe ṣe tọlọ́run tó, bẹ́ẹ̀ ló ṣe gbádùn àlìjẹ́nà tó. Bẹ́ẹ̀ náà ni kama kana lil jannati darajat fakazalika linnari darakat. Bó ṣe jẹ́ pé àlìjẹ́nà ní àlìjẹ́nà ilé ìgbádùn ṣe ní ìpele ìpele, bẹ́ẹ̀ náà ni iná pàápàá ní ìpele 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 tiẹ̀ náà. Azabu nari mutafawit, ìyà aná ó jura wọn lọ ní tí pa àṣẹ̀ṣẹ̀ bákan náà. Fàbàdúwò ashaddu min ba'd, ìyà míì ó gbé ìyà míì mì. Ìyà tẹ́lòmíì fẹ́ jẹ ó kéré lára ìyà tí ẹlòmíì fẹ́ jẹ nínú iná. Gẹ́gẹ́ bá a ṣe ka orúkọ iná nínú tọ́píìkì wa tó wà lọ, ẹ rí i pé ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ lórúkọ wọn. Bẹ́ẹ̀ náà ni ìpele iná náà ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jura wọn lọ níbi ìpele. Wa manazilu ahli nari mutafawita, ibùgbé àyè tí àwọn ọmọ náà fẹ́ gbé nínú iná, ìyẹn náà tún yàtọ̀tọ̀ síra wọn. Ẹ wo òtẹ́ẹ̀lì táwọn èèyàn ń kọ́ láyé. Mo sọ ní ọ̀rọ̀ mi pé bọ́ ọ bá ṣe náwó tó, bẹ́ẹ̀ ló ṣe gbádùn òyìnbó tó. Bẹ́ẹ̀ náà ni bó o bá ṣe ṣe Ọlọ́run ọba tó, bẹ́ẹ̀ náà ló ṣe rí ìyà nínú iná tó. Àwọn ọmọ ọ̀nà ibi tẹ́nìkọ̀ọ̀kan fẹ́ fi ṣe bùgbé nínú iná gbàtà bá wọ̀ ọ́ tán, àyè ibùgbé wọn yẹn náà tó yàtọ̀ ọ̀tọ̀ síra wọn. Ah, Allahu akbaru. Bitafawuti darakatiha, sábà yí pé odidi ilé iná fúnra rẹ̀ ìpele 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 ni. Ibùgbé tó wà nú ọkọ̀ọ̀kan náà ìpele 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 ni. Bẹ́ẹ̀ náà ni àyè ibùgbé táwọn ọmọ iná táwọn náà fẹ́ máa gbé nínú rẹ̀ kò jọra wọn. Bí ẹ̀ṣẹ̀ bá ṣe tó, bẹ́ẹ̀ ni ibùgbé rẹ̀ ó ṣe tó. Bẹ́ṣẹ̀ bá ṣe fúyẹ́ sí, bẹ́ẹ̀ náà ni ìyà rẹ̀ yóò ṣe fúyẹ́. Àfáwọn àgbà kan tó ń pè ní Ar-Raghib al-Asfahani, òun sọ náà tí ẹ̀ pé adarak kadaraj, nítorí pé àwọn tó fún tọ́pìkì wọn ní darakat nar, ìpele iná. Àfáàn sọ fún wa pé darak ìpele lòun náà, daraj ìpele lòun náà, àmọ́ wọn a máa lo darak, wọn a máa lò yẹn fún iná, wọn a máa lo daraj, wọn a máa lò yẹn fún àlìjánnà. In tó jẹ́ nǹkan àgbádùn ní à ń lo darajati fún. In tó jẹ́ nǹkan ìdààmú, in tó jẹ́ nǹkan wàhálà, ilé ìdààmú, ilé wàhálà, ìpele ibẹ̀ ní à ń lo darak fún. Nítorí kíni? Lianna daraji yuqalu i'tibara bisu'ud. Nítorí ibi tí àwọn Lárúbáwá bá ń lo dárájì sí, ẹ rí pé pàtàkì fẹ́ sọ̀rọ̀ àlìjẹ́nà, táwọn àfáà tó sọ̀rọ̀ àlìjẹ́nà fẹ́ sọ̀rọ̀ àlìjẹ́nà fún wa, wọ́n sọ fún pé daraja lil jannati darajat, àlìjẹ́nà ó ní ìpele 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 tiẹ̀ náà, darajati ni wọ́n lò fún. Bí a bá fẹ́ lo dárájì níbì kan, wọ́n a máa lò ó fún kí nǹkan ó ga lọ òkè. Ǹjẹ́ sí pé àlìjẹ́nà àfáà nǹkan kan ni tó ga lọ, tó ga lọ òkè. Wà darak, tẹ́ ẹ wá rí ibi tí wọ́n bá lo darak fún, gẹ́gẹ́ bí tí àwọn oní elétò tí wọ́n gbé fún wa tí wọ́n pè ní darakat, darak ìtìbára bil khudur, ní tí wọ́n máa ń lo darak fún náà ni nǹkan tí bá ń wálẹ̀, ní tó kó lókè tí ń sọ̀kalẹ̀ sílẹ̀. Ń jásí pé nǹkan tó wálẹ̀ ní wọ́n ń lo darak fún. Gbogbo ẹ̀yin mùsùlùmí tí ẹ ń bẹ pẹ̀lú wa lérí ètò yìí, ṣe rí dàràkáàtì tá a wí, Àwọn ibi tí àwọn ọmọ iná fẹ́ gbé nínú iná, ààyè kan tó burú jáyì ni. Áyà kan màá mú wá, màá fi yànnàná rẹ̀ tí Ọlọ́run ti lo darak. Ọlọ́run ní innal munafikina fi darkil asfali minan nar. Ṣé ẹ rí gbogbo àwọn tó jẹ́ munafiki nínú ẹ̀sìn, gbogbo ẹni tó lóun jẹ́ mùsùlùmí tí Ìsìláàmù rẹ̀ nìkan ṣo tó láti fi sin Ọlọ́run, tí tún wá ìrégbè, tí ń wá ìranù kiri, tí tún lọ jọyìn nǹkan míì lẹ́sìn, tí ò sì fi Ìsìláàmù lẹ̀ fáwọn tí ń ṣe, irú ẹni bẹ́ẹ̀ là ń pè ní mùnáfìkì. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tá a lè pè ní mùnáfìkì náà lẹni tó já sí wípé ń fi Ìsìláàmù hàn ní gbangba, yóò ṣe Ìsìláàmù lọ́sàn, bó bá di lóru yóò kó aṣọ, yóò kó nǹkan míì, yóò gbọ̀nà bò míì, yóò tún lọ ṣẹ̀sìn tiwọn náà. Ẹ̀ àwọn là ń pè ní mùnáfìkì. Irú wọn Ọlọ́run níbi tí wọ́n fẹ́ dé sí nínú ní jálìkìyàmọ̀, fi dárìkìlì asfal minan nar, nísàlẹ̀sàlẹ̀, ẹgbọ́n nísìn ẹ̀rí bí tí mo nà ọ́ sí, ìsàlẹ̀ ìsàlẹ̀ iná, dark, ìsàlẹ̀sàlẹ̀ iná lọ́lọ́run lóun fẹ́ kó àwọn mùnáfìkì sí. Wala yajiduna lakum min dunillahi ansara, wọn wà ní rí ẹnì kankan tó fẹ́ ràn wọ́n lọ́wọ́ ńjọ́ náà. Bàbá ti kọ́ àwọn mùnáfìkì yìí, bàbá kó wọn sí sàlẹ̀sàlẹ̀ iná, kò sí bàbá ńlá ẹnìkan tí ó wá gbà wọ́n, tí ó wá ṣìpẹ̀ wọn, àbí tí ó wá ṣe ìrànlọ́wọ́ fún wọn ńjọ́ náà. Gbogbo ẹ̀yin ọmọ mùsùlùmí tí ẹ̀ ń bẹ ní etí ìgbọ́, tí ẹ̀ ń gbọ́ wáàsí yìí, àwọn tó fẹ́ wọná tí à ń wí yìí, àwọn tó fẹ́ wọná tí à ń wí yìí, á rọ́kùnrin nínú àwọn èèyàn tí ó wọ̀, á sì ráwọn obìnrin tí ó wọ̀. Libasuha libasu ahli nar, àwọn tó bá wọ̀ lọ́kùnrin àbí lóbìnrin, aṣọ òun náà fẹ́ wọ̀ mẹ́. Amma libasuhum, ṣe ráṣọ tí àwọn ọmọ náà fẹ́ wọ̀ nínú náà, fahuwa al-kumashu al-muqatta'u lahum minan nar, òun ni aṣọ tá a ṣe látara aná, ibẹ̀ náà láti fẹ́ gé, inú náà láti ṣe. Allahu akbar. Aṣọ tá a ṣe látara aná, aṣọ náà ibẹ̀ náà láti mú sízó láàgé fún wọn, ibẹ̀ náà ni ó ti rán aṣọ náà fẹ́ jáde kó ń bẹ̀, ibẹ̀ náà láti parí ẹ̀, ibẹ̀ náà láti gé, ibẹ̀ náà lọmọ tó fẹ́ wọ̀, ibẹ̀ náà ni ó wọ̀, ibẹ̀ náà ni ó sì fi máa gbé. Wa in kana al-mar'u yalbasu al-libas yattaqi bihi al-har. Ó ní láyé tá a wà yìí, kí ní mú wá wọṣọ? Bọ́ bá dásìkò ọyẹ́, bá dásìkò òtútù, a máa wá aṣọ tó ṣe déédé àsìkò òtútù, a máa wá aṣọ tó ki díẹ̀ láti fi dáàbò bo ara wa níbi òtútù. Bọ́ bá dásìkò ooru, a lọ wá aṣọ tí ò ki jù, láṣọ tó fẹ́lẹ́ níwọ̀nba tí atẹ́gùn díẹ̀díẹ̀ yóò máa wọ inú aṣọ yìí, tí yóò fi lè máa kan ara ẹni tó wọṣọ. Àwọn ọmọ ọ̀nà tí wọ́n bá wọná tí wọ́n tí aláàfẹ́ wọṣọ fún wọn, aṣọ tí wọn iṣẹ́ wo ló fẹ́ ṣe lọ́rùn wọn? Làáfáà tí ń sọ fún wa yìí pé ọmọ ọ̀nà tó bá wọná, bọ́fẹ́ bó já sí pé gbàtẹ́ ń bẹ láyé kó tó kú, lásìkò tí ń ṣe lọ́hùn, lásìkò tí ò kírun, lásìkò tí ń jẹ àrísìkí Ọlọ́run lọ́fẹ̀ẹ́, lásìkò tí ń lo ilẹ̀ Ọlọ́run ọba lọ́fẹ̀ẹ́, lásìkò tí ń lo omi Ọlọ́run láti sánmọ̀ lọ́fẹ̀ẹ́, ń wọṣọ láti fi máa dáàbò bo ara rẹ̀ lásìkò òtútù, ó máa aṣọ tó yẹ, lásìkò ooru ó máa aṣọ tó yẹ. Fàyínà libasa ahli nari la yaki harran. Aṣọ táwọn ọmọ náà fẹ́ wọ̀ nínú iná kò lè dáàbò bò wọ́n ò níbi ìgbóná, kò lè dáàbò bò wọ́n níbi ìgbóná o, kò lè sọ pé kí wọ́n má rí ìgbóná.
Aṣọ yìí inú náà láti ṣe òun fúnra ẹ̀ iná lòun náà. Á tún á kì í bọ ọmọ ẹ̀dá èèyàn lọ́rùn. Iná yìí, iná ó tún mọ́ wá jó lára ọmọ ọ̀nà nínú iná. Bal innahu qad ju'ila sababan min asbabi ziyadatil azab. Aṣọ tá a pè láṣọ tí ọmọ ọ̀nà fẹ́ wọ̀ yìí, àtorí nǹkan kan gbé aṣọ náà sí i lọ́rùn bí ìbá ṣe yí pé aṣọ náà a gbé e fún, a wọ̀ ọ́ láṣọ yìí, á kí aṣọ yìí bọ̀ ọ́ lọ́rùn ipe kí aṣọ yìí kó máa jẹ́ sábà bí ìlékún ìyà fún, nítorí pé tí ò bá wọṣọ tẹ́lẹ̀, iná ò mọ̀ jó lára. Bí ò bá wọṣọ tẹ́lẹ̀, ó ti wà nù iná, iná ti ń jó lára already. A tún padà wá gbé aṣọ tá a tún ṣe láti inú iná, tá a rán láti inú iná, tá a pèsè rẹ̀ láti inú iná, a tún wá padà kẹ̀yìn iná bọ̀ ọ́ lọ́rùn. Iná ò mọ̀ jó aṣọ. Aṣọ gan fún rẹ̀ iná lòun náà, àtẹ̀yìn àtaṣọ iná ò mọ̀ wá jó gbogbo wọn pọ̀. Wal hawan, iná yóò mọ̀ wá jó mọ́, yóò mọ̀ wá dá yẹ̀yẹ́ wọn lẹ̀. Iná yóò mọ̀ jó wọn, yóò mọ̀ kó bànújẹ́ bá wọn. Àmọ́ o, àwọn wo ni iná náà fẹ́ mọ̀ kó bànújẹ́ bá? Àwọn wo ló fẹ́ wọnú iná náà? Àwọn kèfèrí ni. Iná yóò mọ̀ bá wọn gbé bẹ̀ tọ̀sán tòru. Lẹ́yìn wá gbà náà, mo fẹ́ wá bi wá ní ìbéèrè kan wípé àwọn wo, àwọn kí lọ́lọ́run fẹ́ fi dá iná yìí, àwọn kí lọ́lọ́run fẹ́ máa kó sínú iná? Nítorí pé bàbá dáná, a sọ nínú tọ́píìkì wa tó ti wá lọ ìpè iná ó kídà àlẹ́ ìhà, ìpè wọ́n ti dá iná yìí fún 1000 ọdún, hátà ìhìmárrat, wọ́n dá iná náà fẹ́gbẹ̀rún ọdún títí iná ìpọ́n fòó. Summa ukida alayha alfasana, wọ́n tún tún iná yìí dá lẹ́yìn ìgbà tó di pupa, wọ́n tún tún dá iná yìí tún gbébẹ̀ fẹ́gbẹ̀rún ọdún, hatta buyadot, títí iná yìí di funfun ju pépà tí mo kọ nǹkan sínú èyí lọ. Thumma ukida alayha alfasana, lẹ́yìn ìwágbà náà wọ́n tún tún iná yìí dá fún 1000 ọdún 3, 1000 ọdún kan míì, hatta iswadat, títí iná ìwà bẹ́ẹ̀ fẹ́gbẹ̀rún ọdún títí ó wá di dúdú kirikiri. Fàhíyà, iná tá ń ròyìn rẹ̀ yìí, sauda on muslima, ó dúdú kirikiri tán tún ní òkùnkùn nú. Mo wí bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ mi tó wà lọ. Wọ́n ti dá iná náà gẹ́gẹ́ bí Al-Qur'ani wí fún wa. Àmọ́ iná náà, bá a bá dáná, á sá ní nǹkan tá a fi mọ́, á mọ̀ kó sínú ẹ̀ kó má bàa kú. Àwọn kí ni wọ́n fẹ́ máa kó sínú iná náà tí iná náà ò fi ní kú? Al-Qur'ani ń sọ fún wa yìí pé a'udhu billahi minash shaitanir rajim. Kẹ́tí kọ́ ọgbọ́ àwọn tí Ọlọ́run ló, àwọn nǹkan tọ́lọ́run lóun fẹ́ fi kó náà yìí tí iná náà tí ò fi ní kú. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pé gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo tẹ́ nígbàgbọ́ òdodo sóhun Ọlọ́run, kú anfusakum, ẹ ṣọ́ra yín o, wa ahlikum, ẹ tún ṣọ́ àwọn aráalé yín, ẹ dáàbòbò ara yín, ẹ dáàbòbò àwọn aráalé yín. Wa ahlikum nara, ẹ dáàbòbò ara yín, ẹ dáàbòbò àwọn aráalé yín níbi iná, níbi iná tí à ń ròyìn rẹ̀ fún yín yìí. Iná tí a dá fẹ́gbẹ̀rún ọdún lákọ̀ọ́kọ́ tó di pupa, 1000 ọdún tó fi di dúdú, 1000 ọdún tó fi di funfun, 1000 ọdún tó fi wá di dúdú kirikiri tó dà gẹ́gẹ́ bí òkùnkùn. Ọlọ́run ní ẹ dáàbò bo ara yín, in tí ó mú yín wọnú iná náà ẹ ṣọ́ra yín bẹ̀, in tí ó mú àwọn ará ilé yín wọnú iná náà ẹ pàkíyèsí tiwọn náà sí, in tí ò ní jẹ́ kí wọ́n wọnú iná yìí ẹ pàkíyèsí wọn sí. Iná tí mò ń ròyìn rẹ̀ fún yín o, wàkúùdù hannasu wal hijara, iná náà àwọn tí mo fẹ́ máa kó sínú ẹ̀, àwọn tí mo fẹ́ kó sínú iná yìí tí iná yóò fi ní kú, tí yóò fi máa jẹ́ iná tí yóò máa jó lọ kánrin kése, wàkúùdù hà, àwọn tí mo fẹ́ fi ṣe igi fún iná náà. Nítorí pé ẹ̀yin èèyàn láyé, bẹ́ẹ̀ bá dáná tẹ́ ẹ̀ bá fẹ́ kó kú, ẹ máa kó igi sí i. Bàbá sì já sí pé iná kọ̀rọ̀pọ̀tù náà, tó bá já sí pé iná ilé èédú lẹ bá dá, bí náà nì bí bá ń kẹ̀ sí i, ẹ tún máa bu èdúdú míì sí i. Bàbá já sí pé iná elégi náà lẹ bá dá, Tí bá ń ṣe bí ẹni fẹ́ máa wálẹ̀ díẹ̀, ẹ tún máa kógi míì sí i. Ọ̀dà iná Jahannama, kí lọ́lọ́run lóun fẹ́ fi máa kó náà yìí tí iná yóò fi ní kú? Ọlọ́run ní wàkúùdù hannas, àwọn tó ń fẹ́ fi máa kó náà yìí náà làwọn èèyàn. Àwọn èèyàn lòun fẹ́ fi máa kó náà yìí. Àwọn tó gbọ́tọ̀ Ọlọ́run tí wọn ò gbàtọ̀ Ọlọ́run, àwọn tí ń pe ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́, àwọn lọ́lọ́run lòun fẹ́ fi máa kó náà yìí. Àwọn tí wọ́n sọ fún yín pé ẹ̀sìn lọ́hùn, tí wọ́n kọ̀, tí wọ́n láwọn ò sin lọ́hùn, àwọn tí ìfẹ́ ẹnu yọ lẹ́nu títí tí wọ́n fi kó láyé, àwọn tí wọ́n kú sórí gírímọ́ńkáyì, àwọn ẹni tí wọ́n kọjá àyè wọn, àwọn tọ́lọ́hun torí ẹ̀sìn dá wọn, tí wọ́n da tọ́lọ́hun torí ẹ̀ dá wọn nì, tí wọ́n dàánù sẹ́gbẹ̀ẹ́ kan, tí wọ́n dàánù sẹ́gbẹ̀ẹ́ kan, tó já sí pé afẹ́fẹ́ yẹ̀yẹ̀ ayé ni wọ́n bá lọ títí ni wọ́n fi já sínú sàárè. Àwọn Ọlọ́run lóhun ó fi mọ kóná náà jọ àlùkìyámà. Wal hijara, àtàwọn òkúta. Ọlọ́run lóhun ó fèèyàn, àwọn èèyàn fi mọ kóná yìí. Bẹ́ẹ̀ náà lòun ó tún mọ kó àwọn òkúta sínú náà náà. Àtèèyàn àtọ̀kúta lọ́lọ́run lóhun fẹ́ fi mọ kóná náà. Ẹ̀rí kísà, èèyàn àtọ̀kúta lọ́lọ́run lóhun fẹ́ fi mọ kóná yìí. Agbọ́tẹ̀ èèyàn, ìpé èèyàn gbọ́, wọ́n ṣe wáàsí fẹ́ èèyàn, èèyàn gbọ́ kò gbà, lọ́fà ló fẹ́ fi wọná ni wọ́n fẹ́ fi ṣe igi fún iná Jahannama. Kí wá ní tọ̀kúta tọ́lọ́hun tó fẹ́ fi kó òkúta sínú iná? Ẹ̀sìn pé ríṣẹ́ òkúta wo ni? Àwọn àfáà ń yé wa, wọ́n fi ń yé wa wípé Alukurani kọ́kọ́ ń sọ wípé gbogbo àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ ayé tọ́lọ́hun dá wọn, tó fún wọn lójú, tó fún wọn nímú, tó fún wọn làákàyè, tó dá gbogbo oríkèéríkèé ara wọn, tọ́lọ́hun ní ẹ máa sìn mí, wọ́n fi Ọlọ́hun lẹ̀, wọn ò sin lọ́hun. Wọ́n wá lọ gbé ẹ̀dá Ọlọ́hun tí ń jẹ́ òkúta, tí wọ́n ń gbé kalẹ̀, tí wọ́n ń ta epo sórí ẹ̀. Wọ́n gbé òkúta kalẹ̀, wọ́n ń ta epo sórí ẹ̀. Òkúta náà tí wọ́n ń tepo sórí ẹ̀ nì, gbogbo òkúta tí wọ́n sọ di òòṣà tí wọ́n ń sìn ní gbogbo ìlú kọ̀ọ̀kan àti gbogbo àyè kọ̀ọ̀kan àti gbogbo agboolé kọ̀ọ̀kan, Ọlọ́run ní àwọn tí ń sin òkúta náà, òun ó máa fi wọn kóná. Bẹ́ẹ̀ náà làwọn òkúta wọn yìí náà, àwọn ó tó máa kó àwọn náà, àwọn fi wọn kóná. Àtẹ̀yàn àtẹni tí ń sin òkúta àti òkúta tí ń sìn, Ọlọ́run ní gbogbo wọn pápátá àwọn ò fi máa kóná Jahannama. Àyí sọ̀rọ̀ kó mọ́ lẹ́rìí nínú Al-Qur'ani àbí súnà ànábì. Ànábì ní innakum, ẹ̀yin kèfèrí tòní, innakum, ẹ̀yin kèfèrí, ẹ̀yin ẹlẹ́bọ tòní, ẹ̀yin agbọ́mọ́gbà tòní àti tàwọn tàná tó ti lọ, ẹ mọ̀ wọnú náà tẹ́ ẹ̀ bá tètè túbá, kẹ́ padà sẹ́yìn, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa sinmi Ọlọ́run nìkan ṣo. Ẹ mọ̀ wọnú náà dájúdájú, ẹ̀yin tí ẹ jẹ́ agbọ́mọ́gbà, ẹ wọ̀ náà. Wa ma ta'buduna min dunillah, àti gbogbo nǹkan míì tẹ́ ń sìn lẹ́yìn Ọlọ́run. Kí ni àwọn nǹkan tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run? Àwọn òkúta tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ń pè lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run. Àwọn òkúta tí wọ́n gbé kalẹ̀ tó jẹ́ pé Ọlọ́run ló dáa, tí wọ́n lọ gbé níbì kan tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n wá ń bu nǹkan sórí ẹ̀, tí wọ́n ń dọ̀bálẹ̀ fún. Ẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run tó yẹ kí wọ́n máa ṣe fọ́lọ́run níbi ká rùkú, ẹ̀tọ́ ọ̀tọ̀ Ọlọ́run tó yẹ kí wọ́n ṣe fọ́lọ́run níbi ká sùjádà, ká forí kanlẹ̀ fọ́lọ́run, wọn ò rùkú fọ́lọ́run, wọn ò sùjádà fọ́lọ́run. Òkúta lásán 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 ni wọ́n ń lọ rùkú fún, òkúta lásán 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 ni wọ́n ń lọ sùjádà fún. Ọlọ́run ní àtàwọn àtọ̀kúta náà gbogbo wọn hasabu jahannam. Ọlọ́run lóhun ó fi àwọn tí ó sin òkúta àti òkúta náà gan, òun ó fi wọ́n ṣe igi fún náà jahannama. Antum laha waridun. Ọlọ́run lẹ́yìn kèfèrí, ẹ̀yin tẹ́ ń sin àwọn òkúta, tẹ́ sọ wọ́n dọlọ́hun, ẹ wọnú náà túláàsì. Naam, àwọn wo ló fẹ́ wá wọnú náà yìí? Àwọn wo ló fẹ́ wá wọnú náà yìí?
Náà ni àwọn èèyàn tí a dárúkọ yìí láwọn agbọ́mọ́gbà àwọn èèyàn. Àwọn agbọ́mọ́gbà àwọn èèyàn tó fẹ́ wọnú iná tá a wí yìí, bí wọ́n bá wọnú iná náà, wọ́n gbọ́n pẹ́ńbẹ̀ kan rí kése. Bí wọ́n bá wá wọ̀ ọ́, kò wá sẹ́nìkan tí ó láǹfààní àti yọ kó ń bẹ̀, nítorí pé khalidina fiha ni. Bí a bá ti lè wọ̀ ọ́, àfa àwọn ọmọ gbé bẹ̀rẹ̀ kan rìn kése nítorí pé wọn ò fijọ́ kan fi sin Ọlọ́run ọba. Ọlọ́run ní fatakun nara allati waquduha an-nasu wal hijaratu u'iddat lil kafirin. Bọ́bá wa rí bẹ́ẹ̀, àtèmi àtiyín, Ọlọ́run ní kájọ sá fún iná náà. Iná náà kò sí ní ìdúró nísìnyí ò táàfin mọ́ kórè fún, táàfin mọ́ sá lọ fún. Kí láàfin sá fún náà? Ẹ̀sìn. Kí láàfin sá fún náà? Ìṣe dáadáa. Kí láàfin sá fún náà? Ìṣe dáadáa sínú ẹbí. Kí láàfin sá fún náà? Ìṣe dáadáa sínú ìlú. Kí láàfin sá fún náà? Ìṣe dáadáa sórílẹ̀-èdè. Ìṣe dáadáa sínú ẹ̀sìn lèèyàn fi sá fún náà. Ọlọ́run ní fatakun náà, ẹ bẹ̀rù náà o. Iná tí mò ń ròyìn rẹ̀ fún yín, mo dá, mo sì kó ìbẹ̀rù bójú sára rẹ̀. Wàkúdùn an-nasu wal hijara, àwọn tí mo fẹ́ fi kó náà, èèyàn àti òkúta ni. Àwọn èèyàn tí ò ṣe tèmi Ọlọ́run, màá fi wọn kó náà. Àwọn àlìjẹ̀nú gangan táwọn náà ò sin lọ́hun, nítorí pé bí agbọ́mọ́gbà ṣe wà láàrin àwa èèyàn, bẹ́ẹ̀ náà ni agbọ́mọ́gbà wà láàrin àwọn àlìjẹ̀nú. Ọlọ́run sọ pé wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní ẹ̀yin èèyàn, mi ò dá yín torí nǹkan kan bí ìbá ṣe pé torí kẹ́bà lè sìn mí ni. Àjásí pé àtẹ̀yìn àtàlìjẹ̀nú, tá a bá ti lè ṣe tọlọ́hun, Ọlọ́run lóhun ó fi àwọn tí ò bá ṣe tọlọ́hun ni òun ó fi hàn kó ná. U'iddat lil kafirin. Ọlọ́run lóhun ti tọ́jú náà kalẹ̀ fún gbogbo àwọn agbọ́mọ́gbà. Bọ́bá wa rí bẹ́ẹ̀, kémi àti yín ká kú fún ìsìn lọ́hun, ká kú fún ìbẹ́ lọ́hun, nítorí pé àwọn ẹni Ọlọ́hun, mo sọ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ààyè tí Ọlọ́run ròyìn iná tí wọ́n gbọ́, àwọn onímọ̀ sọ fọ́lọ́run pé Rabbana isrif anna adhaba Jahannam. Ọlọ́run, ìyà náà jahannama, má jẹ́ á mọ̀ ọ́, má jẹ́ káwọn ọmọ wa ó mọ̀ ọ́, má jẹ́ káwọn ẹbí wa ó mọ̀ ọ́, gbogbo àwọn ọ̀gá wa tí wọ́n ti kú, Ọlọ́run má jẹ́ kí wọ́n mọ̀ ọ́, gbogbo àwọn ọ̀gá wa tí ń bẹ láyé, Ọlọ́run má jẹ́ kí wọ́n mọ̀ náà jahannama, gbogbo àwọn ẹbí tiwa náà pátápátá látòkè délẹ̀, àti gbogbo àwọn tó jọ̀rẹ́ wa àtàwọn tó jálàjọṣe wa, Ọlọ́run ò má jẹ́ bá wa yí iná jahannama kúrò ní sàkání ẹnì kọ̀ọ̀kan wọn, má jẹ́ àmọ́ náà jahannama. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Nítorí kíni ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ti wọnú náà yìí, wọ́n ní kullu minal abidin wal ma'budina fiha khalidun. Àwọn tí ń sin nǹkan míì, àwọn tí ń sin òkúta, àwọn tó gbé igi tí wọ́n fún un lójú, tí wọ́n fún un nímú, tí wọ́n fún un lẹ́sẹ̀, tí igi tí wọ́n fún lójú yìí lójú tí ò lè pajú, igi tí wọ́n fún lẹ́nu yìí ó nẹ́nu kò lè fi jẹun, wọ́n wá fi Ọlọ́run ọba ńlẹ̀, in tí wọ́n á mú nínú ẹ̀dá Ọlọ́run tí wọ́n fún lójú, tí wọ́n fún nímú, ìyẹn ni wọ́n wá lọ sìn lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run, àwọn àfáà sọ fún wa pé kullun minal abidina wal ma'budina, gbogbo àwọn tí ń sìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run, wal ma'budina, àti gbogbo nǹkan míì náà tí wọ́n ń sìn lọ́kùúta, gbogbo wọn pátápátá fiha khalidun, gbogbo wọn pátápátá ni wọ́n wọnú náà jahannama. Bí wọ́n bá sì wọ̀, àtàwọn tí ń sìn òòṣà wọ̀nyí àti òòṣà náà tí wọ́n ń sìn, gbogbo wọn pátápátá bí wọ́n bá ti lè wọ̀, la yakhrujuna minha, wọn ò ní lè láǹfààní àti jáde ńbẹ̀ mọ́, wala yantakiluna anha, wọn ò sì ní lè láǹfààní àti sọ pé káwọn tẹ ìgbé páà kan kó ń bẹ̀, káwọn tiẹ̀ pa àyè táwọn wà yìí, àwọn ti pé láyè yìí, káwọn tiẹ̀ tún ṣípòdà kó láyè, káwọn lọ àyè sí àyè míì, kò ní lè ṣeé ṣe. Nítorí náà, èmi àti yín, ẹ dákun, ẹja máa sin lọ́hùn, Ká sì máa bẹ lọ́hùn pípọ̀ ìpè kọ́lọ́hùn dákun má jẹ́ àmọ́ náà o, ìyá náà Ọlọ́run dákun má jẹ́ àmọ́. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run má ṣe eléyìí ní àṣemọ́fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àwa náà tí a wí, má ṣe ní àsọmọ fún wa. Ẹ̀yin náà tẹ́ ìdánilẹ́tẹ́ gbọ́ wa, Ọlọ́run má ṣe ní àgbọ̀mọfẹ́yìn náà. Ọlọ́run jẹ́ a wí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ọlọ́run kó jẹ́ kẹ́yìn náà gbọ́ àìmọye rẹ̀ ní ìyẹn ayé. Bó bá dijọ́ àlìkìyámà, àtèmi àti ẹ̀yin, Ọlọ́run jẹ́ á bá wáàsí tá à ń gbọ́ yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa láyé, ká sì rẹ̀ san rẹ̀ gbà lálìkìyámà. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر.